Aláròye máa wí o.
Ẹ kú dédé àsìkò yìí o, ẹ̀yin èèyàn wa, ibikíbi tí ẹ bá ti ń wò wá. A kí yín kú àbọ̀ sí orí ètò wa, Ẹ̀tọ́ Rẹ Lábẹ́ Òfin, tó ń dé sí ojú ìwòran yín láti iléeṣẹ́ Aláròye Online Television. Akin Akínníyì ní orúkọ tèmi. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ pé ní orí ètò wa yìí ni a ti máa ń gbé ẹ̀tọ́ oníkálukú yẹ̀ wò ní abẹ́ òfin, oríṣiríṣi ẹ̀tọ́ tí a ní ní abẹ́ òfin, ẹ̀tọ́ tí Táyé ní, ẹ̀tọ́ tí Kẹ́hìndé ní, gbogbo wa ni a wà ní abẹ́ òfin. Ẹni tó bá ta ṣe àgẹ̀rẹ̀ sí òfin, idà òfin á palára. Nípa bẹ́ẹ̀, wọ́n dẹ̀ ní ìlú tí ò bá sí òfin kò sí ẹ̀ṣẹ̀. Nípa bẹ́ẹ̀, tí èní yìí, ẹ̀tọ́ tí a wá fẹ́ yẹ̀ wò òun ni ẹ̀tọ́ onílé àti ayálégbé bí ó ṣe wà nínú ìwé òfin. Ní tó máa ṣe ìwé òfin tó wá máa ṣe atọ́nà tiwa òun ni tenancy law. Ní oríṣiríṣi ìpínlẹ̀ ni wọ́n ti ní òfin yìí, kò ń ṣe pé òfin kan ṣoṣo ló wà. Òfin tenancy law ti ìpínlẹ̀ Èkó ó yàtọ̀ sí ti ìpínlẹ̀ Ògùn, ti ìpínlẹ̀ Ògùn yàtọ̀ sí ti ìpínlẹ̀ Ọ̀yọ́, bákan náà lọ Ọ̀ṣun, Oǹdó àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n èyí tó máa ṣe atọ́kùn wa ní orí ti ètò yìí òun ni ti ìpínlẹ̀ Èkó tí a mọ̀ sí Lagos State Tenancy Law ti ọdún 2011. Òun ni bí mo ṣe sọ wípé ẹ̀tọ́ tí onílé ní ní abẹ́ òfin yìí, ẹ̀tọ́ tí ayálégbé ní ní abẹ́ òfin, òun ni a máa gbé yẹ̀wò. Tí onílé àti ayálégbé tí wọ́n bá ti jọ fẹnukò wípé mo fẹ́ gbélé fún ẹ, mo fẹ́ gbalé, ohun tí ó yẹ kí ó kọ́kọ́ wáyé náà ni wípé ìwé ìbáṣepọ̀, ìwé àdéhùn tí a mọ̀ sí tenancy agreement ó gbọ́dọ̀ wáyé. Òfin fi sílẹ̀, abala kẹta ìwé òfin Lagos State Tenancy Law ó fi sílẹ̀ wípé ó gbọ́dọ̀ wà. Ìgbà míì wà o, ó lè pé ọ̀rọ̀ ẹnu lásán wọn kàn máa sọ o, ṣùgbọ́n ó dáa kó wà ní àkọsílẹ̀. Tó bá wà ní àkọsílẹ̀, ẹni tí ó bá gbà á, ó máa bí ayálégbé pàápàá jùlọ, ó máa ní àǹfààní láti máa yẹ̀ wò lóòrèkóòrè. Ẹ wá jẹ́ ká wò kí wá ní nǹkan tó máa ń sábà wà nínú ìwé tenancy law yìí, tenancy agreement tí a fún, tí onílé máa fún ayálégbé. Ibẹ̀ ni onílé tí máa ń sọ bó ṣe máa máa sanwó ẹ̀. Ó lè sọ pé oṣooṣù ló ń fẹ́ máa gba owó, ó lè sọ pé oṣù mẹ́ta mẹ́ta ló máa gba owó lọ́wọ́ ayálégbé, ó lè sọ pé oṣù mẹ́fà mẹ́fà ni. Ìgbà míì ó lè sọ yí pé ọdọọdún ni. Èyí kò wù, èyí ìgbàkígbà tí ó bá wù ló máa wà ńbẹ̀, ló máa ní onílé lè sọ síbẹ̀ nínú ìwé tenancy agreement yìí. Nǹkan míì tó tún máa ń wà ńbẹ̀ ni pé ó tún máa ń sọ ìbáṣepọ̀, nǹkan tí onílé ò fẹ́ kí ayálégbé ṣe. Ayálégbé, onílé míì máa ń sọ yí pé àwọn nǹkan kan wà tí òun ò fẹ́ kí ayálégbé tó bá máa gbalé òun kó máa lò. Ó lè jẹ́ pé ó ti gẹ́gẹ́ bí ìrírí ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹ wò gẹ́gẹ́ bí àpẹẹrẹ, ẹlòmíì ò ní fẹ́ kí àwọn ayálégbé kan máa lo ní tí a pè ẹ̀rọ afẹ́fẹ́, kíní afẹ́fẹ́ tó ń pè ní gas. Bóyá ó ti wọ́n ní ṣe mí rí ni ó ṣe mí rí ni àṣà fi ń sá fún òròmọdìẹ. So o nǹkan tí ó bá ti jẹ́ pé ó bá ti ṣe rí yẹn, kò ṣáà ní pé kó tún ṣẹlẹ̀ mọ́. Ó lè jẹ́ pé yẹn ni. Ó lè ti sọ yí pé àwọn èèyàn, ó lójú àwọn èèyàn tí ó máa gbà wọlé. Ṣùgbọ́n ní kókó ibẹ̀ náà ni pé tenancy agreement gbọ́dọ̀ wà gẹ́gẹ́ bí abala kẹta ìwé òfin tenancy law ṣe sọ. Lẹ́yìn ìgbà yẹn tí tenancy bá wọ̀, tenancy agreement yìí wá máa jẹ́ pé nǹkan tí èèyàn gbọ́dọ̀ fún, tí onílé gbọ́dọ̀ fún ayálégbé láti ìbẹ̀rẹ̀ ìbáṣepọ̀ wọn. Kò ń ṣe nǹkan tó yẹ pé nígbà tí ilé bá ti wọlé, tí ayálégbé bá ti wọlé tán níbi oṣù méjì mẹ́ta ló ṣe máa fún. Ayálégbé gbọ́dọ̀ ní àǹfààní láti kà á, láti rí i pé gbogbo lẹ́sẹẹsẹ gbogbo nǹkan tí onílé ò fẹ́ tàbí tó fẹ́ ni òun rí kó tó tọwọ́ bọ̀. Tó bá dẹ̀ ti tọwọ́ bọ̀ tán, ó ti dòfin nìyẹn. Ní àsìkò tí ò bá yé ayálégbé, tí abala kan bá wà níbẹ̀ tí ò bá yé, ó gbọ́dọ̀ lè sọ fún onílé pé kó ṣe àlàyé tàbí kó lọ fún amòfin tó jẹ́ bí tí ó bá onílé yẹn tó bá ṣe láti pé gbogbo ẹ̀ yanjú. Lẹ́yìn ìgbà tí ayálégbé bá ti wá faramọ́ ìwé àdéhùn tí a mọ̀ sí tenancy agreement, ó ti dòfin nìyẹn o. Èèyàn tún gbọ́dọ̀ rí kó sọ pé òun ò rí mọ́. Ẹ jẹ́ ká wá wo Nǹkan tó tún ṣe pàtàkì òun ni owó àsansílẹ̀. Ṣé mọ̀ pé owó àsansílẹ̀, àwọn onílé máa ń gba owó àsansílẹ̀. Ọ̀nà méjì ni owó àsansílẹ̀ máa ń wà. Fún àwọn tó ṣẹ̀ṣẹ̀ ń bọ̀, á gba owó àsansílẹ̀. Tó bá ti wá gba owó àsansílẹ̀, abala kẹrin ìwé òfin Tenancy Law Lagos State ti ọdún 2011, ó wá sọ pé ẹnikẹ́ni, onílé kí onílé tó bá máa gba owó àsansílẹ̀ lọ́wọ́ ayálégbé, kò gbọ́dọ̀ ju ti ọdún kan lọ. Tó bá jẹ́ wípé kò gbọ́dọ̀ ju ti ọdún kan lọ fún ẹni tó ṣẹ̀ ń bọ̀ nílé ni o, kò gbọ́dọ̀ ju ọdún kan lọ. Ẹni tó wà nínú ilé gan náà tẹ́lẹ̀, tó bá jẹ́ pé oṣooṣù ló bá ń sanwó ẹ̀, kò gbọ́dọ̀ gbà ju oṣù 6 lọ lọ́wọ́ ẹ̀. Tí ó bá ṣe pé ọdọọdún kan ló ń sanwó, kò gbọ́dọ̀ gbà ju ọdún kan lọ. Gbogbo lájorí ẹ̀ ní wípé onílé kankan kò gbọ́dọ̀ gbà ní owó àsansílẹ̀ ní ọwọ́, kò gbọ́dọ̀ gbà ju owó ọdún kan lọ ní ọwọ́ ayálégbé. Tó bá wá ṣe bẹ́ẹ̀, ṣe mọ̀ pé ẹ̀tọ́ là ń sọ lórí alábẹ́ òfin, òfin là ń sọ yìí. Kí wọ́n á ní ìjìyà tó wá máa tọ́ sí onílé bẹ́ẹ̀ tó bá ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn? Ó tasẹ̀ àgẹ̀rẹ̀ nìyẹn. Tó bá di ọ̀rọ̀ ilé ẹjọ́, ìwé fáìnì tá a mọ̀ sí fáìnì, ìyẹn owó ìtanràn tí irú onílé bẹ́ẹ̀ máa san, òun ni 100,000 tí a mọ̀ sí 100,000 ni, tàbí kó lọ fi ẹ̀wọ̀n oṣù 3 ṣangiliti, kó lọ fi ṣararindin nínú ọgbà ẹ̀wọ̀n. Nípa bẹ́ẹ̀, ẹ̀yin onílé tí ẹ̀ ń wò mí, ẹ gbọ́dọ̀ rí i pé ẹ gbàjú nǹkan tí mo sọ yìí lọ. Ìwé òfin ló sọ bẹ́ẹ̀ o, ẹ̀tọ́ rẹ lábẹ́ òfin ni. Ìyẹn dúró bẹ́ẹ̀ yẹn. Bákan náà, lẹ́yìn owó àsansílẹ̀, òfin abala karùn-ún tó wá tún sọ yìí pé gbogbo owó téèyàn bá gbà, tí onílé bá gbà lọ́wọ́ ayálégbé, gbogbo ẹ̀ ló gbọ́dọ̀ fún ní ìwé ẹ̀rí tá a mọ̀ sí receipt. Abala karùn-ún ló sọ yẹn wípé owó tó bá ti ń gba owó gbá owó gba owó àwo, owó òkùnkùn bàbá àṣàsùn, tó bá ti gba owó lọ́wọ́, pàápàá jùlọ onílé tó ayálégbé tó ṣẹ̀ ń bọ̀, ìwé òfin dẹ̀ sọ fún mi pé abala yẹn náà, ní abala karùn-ún yẹn náà sọ pé o gbọ́dọ̀ tó lẹ́sẹẹsẹ ni. Mo gba owó ilé mi, owó tí mo gbà lélẹ́yìí, owó agreement iye tí mo gbà lélẹ́yìí, owó caution fees tí wọ́n máa ń sọ yìí pé tí àwọn onílé máa ń gbà lọ́wọ́ àwọn ayálégbé wípé tí wọ́n bá ba nǹkan jẹ́, ní èyí tó jẹ́ wípé tí ayálégbé bá ń lọ, tí ò bá ba nǹkan kan jẹ́, àwọn onílé máa ń dá padà fún un. Gbogbo ẹsẹẹsẹ ló gbọ́dọ̀ tó. Ìwé òfin sọ yìí pé o gbọ́dọ̀ rí pé ẹ máa kọ onílé yẹn, á kọ orúkọ ẹ̀, á kọ orúkọ ayálégbé sí iye tó gbà lọ́wọ́ ẹ̀, á sọ bí mo ṣe sọ bó ṣe tó ní àdírẹ́sì yẹn, ibi tí ilé yẹn wà, ó gbọ́dọ̀ sọ síbẹ̀. Gbogbo nǹkan tí òfin là sílẹ̀ láti jẹ́ pé kẹ́ ẹ fún ni. Bí èèyàn bá yàtọ̀ fún yẹn náà, ẹni tó wà ní ilé gan tó ń sanwó ẹ̀, ìgbàkigbà tó bá sanwó fún onílé, tí ayálégbé bá san ilé, ìwé òfin sọ fún mi pé ẹ gbọ́dọ̀ fún ní ìwé ẹ̀rí pé ó ti sanwó. Ẹnikẹ́ni tí ò bá ṣe bẹ́ẹ̀, ó ń tasẹ̀ àgẹ̀rẹ̀ sí òfin tenancy law ti Lagos State ti ọdún 2011 ni. Nípa bẹ́ẹ̀, bó ṣe rí nìyẹn. Kí wọ́n á ní ẹ̀tọ́ ayálégbé? Lára ẹ̀tọ́ ayálégbé ni wípé tó bá ṣẹlẹ̀ pé ayálégbé ó ti lu owó ara rẹ̀ lẹ́yìn tí ó ti sọ fún un pẹ̀lú tó ti jẹ́ kí onílé mọ̀ pé bóyá ibì kan wà tí kò dáa tó, tàbí tó ṣe nǹkan kan tí ó jẹ́ wípé ó máa tún mú iyì àti ẹ̀yẹ bá ilé yẹn. Onílé, òfin sọ wípé abala kẹfà ìyẹn sọ wípé ó gbọ́dọ̀ dá onílé yẹn, ó gbọ́dọ̀ dá owó padà. Ó lè fi pé kó lo ilé, ṣùgbọ́n ó gbọ́dọ̀ rí pé ó dá owó tí ayálégbé yẹn lò padà. Ẹ jẹ́ ká wá wò ní lórèfé nǹkan tí onílé, tí ayálégbé náà gbọ́dọ̀ wá ṣe. Ẹ̀tọ́ ayálégbé wá ní pé kí ayálégbé rí pé òun náà san owó tiẹ̀ fún onílé nígbàkigbà, kó má fi owó onílé kó má fi dùn ún. Bákan náà ni nǹkan tó bá jẹ́ pé bóyá owó náà ni o, owó omi ni o, ó yẹ kó máa san nígbàkigbà. Kó dẹ̀ rí i pé ó dẹ̀ gbọ́dọ̀ wípé ilé tán gbé fún ẹ, o ò gbọ́dọ̀ jẹ́ pé o ṣe ìyípadà kankan síbẹ̀ láì jẹ́ pé o gba àṣẹ lọ́wọ́ onílé. Bákan náà tún ni wípé ayálégbé o ò gbọ́dọ̀ gba èèyàn sí ilé, tàbí pé nígbà tó fẹ́ kúrò, o gba èèyàn kankan sí ilé láì jẹ́ pé o fún onílé ní o ti gba àṣẹ lọ́wọ́ onílé. Bákan náà ni onílé, ayálégbé fúnra ara ẹ̀, o gbọ́dọ̀ rí i pé o fi ọkàn Ayálégbé ẹ sílẹ̀ ní kó fi ẹ̀dọ̀ ẹ̀ sí orí òróòro. Ìyẹn ni pé ìgbàkigbà tó bá ní nǹkan kan tó bá máa sọ fún un, ó gbọ́dọ̀ jẹ́ pé àsìkò tó máa sọ fún yẹn, àsìkò ọjọ́ láàrin aago 7 sí aago 6 ìrọ̀lẹ́ ni. O ò dẹ̀ gbọ́dọ̀ máa dúnkookò mọ́ òfin bí òfin ṣe sọ nìyẹn. Ìyẹn ní abala keje ti ìwé òfin ti tenancy law ti ìpínlẹ̀ Èkó. Ibi tí a ti máa dúró ní èní nìyí. Bí mo sọ fún yín, tí ẹ bá ní nǹkan kan tí ò yé yín nínú gbogbo àwọn tí mo sọ sílẹ̀ yìí, ẹ kàn sí wa, ẹ kọ̀wé sí wa, ẹ wo àwọn àdírẹ́sì wa bẹ́ẹ̀ ṣe ń wò ní orí afẹ́fẹ́ báyìí. Gbogbo ẹ̀ ni a tún máa yànnàná ẹ̀ kó tó tún di ìgbà tí ẹ tún máa pàdé mi ní orí ètò yìí, tí a tún máa tẹ̀síwájú lórí bí onílé, bí ayálégbé ṣe lè jáde nílé àti bí onílé ṣe lè fún níwèé àti gbogbo nǹkan tí wọ́n ṣe lè pínyà. Kó tó dìgbà náà, orúkọ tèmi ni Akin Akínníyì. Ire o.
Aláròye.